Ayé ìwà mímọ́. Ó ní èmi kò gbàdúrà pé kí Baba kí ó mú wọn kúrò ní ayé, ṣùgbọ́n kí Baba kí ó pa wọ́n mọ́ kúrò nínú ibi. Àdúrà yìí ló ń gbà lórí gbogbo ọmọlẹ́yìn Kristi títí dòní. A wà nínú ayé tó kún fún rúdurùdu, ìwà ìkà, ìwà ìpani, ìgbéniṣòwò. A lè ti torí rẹ̀ ká kúrò nínú ayé tó rà lójúṣe kan láti ṣe.
Kí ni onígbàgbọ́ sì dúró fún? Ó dúró fún òtítọ́, ó dúró fún ìmọ́lẹ̀, ó dúró láti pa ọ̀làna Ọlọ́run mọ́, láti tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run àti láti tan ọ̀rọ̀ rẹ̀ náà kálẹ̀. Ní gbólóhùn tó sọ wípé sọ wọ́n di mímọ́ nípa òtítọ́, nítorí pé kí ni?
Òtítọ́ ni ọ̀rọ̀
rẹ̀. Àdúrà tó sì ń gbé ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ dúró dòní nìyí, torí pé Jésù ti gbàdúrà fún wa kó tó kúrò nínú ayé. Ó ti gbàdúrà fún wa wípé Olúwa, èmi ń kúrò nínú ayé o, àwọn tó fi fún mi mo ti bójútó wọn, nísinsìnyí mo fẹ́ fi wọ́n lẹ̀, mi ò ní dúró lọ́dọ̀ wọn mọ́, mò ń padà bọ̀ lọ́dọ̀ rẹ, má ṣe dá wọn dá, wá bá mi bójútó wọn, fún wọn lágbára, bá mi ràn wọ́n lọ́wọ́, má jẹ́ kí ogun ayé ó borí wọn.
fún wọn lágbára,
Àwọn àdúrà tí Kristi gbà yìí ló ń gbé ọ̀pọ̀lọpọ̀ wa dúró dòní. Ó ní kó sọ wọ́n di mímọ́ nípa òtítọ́, nítorí pé òtítọ́ ni ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ yìí ti ń bá wa gbé, òun náà ló di ara tó wà pẹ̀lú wa láti ìpilẹ̀ṣẹ̀. Nígbà tọ́rọ̀ yìí sì ń lọ, ó ti fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé wa, àwa náà ti ń tan ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yìí. Nígbà tá a bá sì ń tan ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yìí ńkọ́, àwa náà ti ń rin ìrìn àjò òtítọ́, a ti ń tan ìmọ́lẹ̀ òtítọ́, a ti di òtítọ́, òtítọ́ ti ń gbé inú wa.